A lot of things ni àwa kan máa ń ṣe fún gbogbo àwọn tá a bá níwájú, tá à ń wo àwòkọ́ṣe wọn, tí a kì í bọ́ síta rárá sọ. Ṣé ìjọ tẹ bá máa jí tán máa pè yín, ẹ̀ ní lè ṣe no. Ìjọ tán máa pè yín pé nǹkan kan báyìí ṣẹlẹ̀, àwọn gbọ́dọ̀ yanjú ẹ̀ lé ní, ẹ̀ ní lè ṣe no. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe bẹ́ẹ̀ ni àwọn akẹgbẹ́ mi kọ̀ọ̀kan náà ń ṣe síbẹ̀, tá a bọ̀ síta, tá a bọ̀ sórí social media, ká pariwo síta, tá a dẹ̀ ń ṣe underground fún wọn. Màmá kan nínú àwọn ìyàwó tó wà lọ́yọ̀ State náà, wọ́n ní ilé àwọn o, àwọn wà àwọn káwọn kó lọ síbẹ̀. Màmá àǹtí Tóyìn Aṣẹ́wó tó rí Mẹ́kà, wọ́n dìde, governor mi bò láṣẹ ṣe ní orúkọ ìmí àti Tóyìn Aṣẹ́wó tó rí Mẹ́kà, ó dílé la kọ́ fún màmá àná. Àwọn náà ti ń gbé nílé wọn. Ara ṣe lẹ́yìn fún ọdún kan.
Ẹ̀yin méjèèjì nìkan?
Bẹ́ẹ̀ ni.
Kí àwọn lọ sórí atẹ́gùn, lọ sórí afẹ́fẹ́ kọ́mọ ní bó lè ṣe mú lára yín.
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lọ sí eré ẹ̀yìn.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́ Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sí eré ètò Oyinmomo náà ní ètò ní Oyinmomo láti iléeṣẹ́ wa, iléeṣẹ́ dáadáa, iléeṣẹ́ alálùbáríkà AK Media Concepts Limited, níbi tí a ti ń dábí ẹdun tí à ń rọ̀ bí òwe. Ẹ já lọ sí ọ̀dọ̀ àlejò wa pàtàkì, ẹni ọlá, ẹni ọlá, ẹni iyì. Tẹ̀bá ń gbọ́ àwọn mọ̀mọ́, àwọn ìyá, ìyá tí a fi pe ìyá ni o, kọ́ lọ́ba kó jẹ́ kí àìrọ́pẹ́ bọ́sẹ̀ ẹ bá ń parí ẹ̀.
Pẹ̀lú onínú tí ó fi gbomi dúró débi tá a fi pọnmi lódò.
Kí ló dé tẹ̀yin náà dára yín láàmú lórí nǹkan tí kò lè ṣe é ṣe?
Bọ́sẹ̀ Akínọlá.
Àdúpẹ́, ẹ̀mọ̀ káàbọ̀.
Ẹ ṣe sí.
Táwa ni Bọ́sẹ̀ Akínọlá, ẹni tí í ṣe gómìnà Tampan ní ìpínlẹ̀ Ọ̀yọ́?
Ẹ Bọ́sẹ̀ Akínọlá jẹ́ òṣèré orí ìtàgé, akọ̀tàn ni mí. Ẹ Ọlọ́run dẹ̀ tó fi mí gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe sọ́nsìn darí gbogbo Ọ̀yọ́ State, ṣe olórí wọn.
Àmọ̀dúpẹ́. Ọ̀ṣáájú àsìkò ẹ̀kọ́ tó gbẹ́ wọnú agbami tíátà lọ, wọ́n ní oníṣòwò ní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ̀ ń tagi.
Pákó.
Wọ́n lẹ̀ ń ta pákó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lẹ̀ ń tọ̀pẹ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ni, iṣẹ́ màmá tó bí mi lọ́mọ ní pákó títà.
Pákó títà.
Ẹ gbà tí mo ṣe tán tí result ò jáde náà ni máa lọ sí ṣọ́ọ̀bù lọ máa ṣe àkáǹtì.
Result wo ni tí jáde lọ? Ṣé result WAEC ń gbà náà?
WAEC ni o. Ẹ tí ò tí jáde tá a fi jókòó pé tó fi máa jókòó kalẹ̀, máa lọ sí ṣọ́ọ̀bù, mo ṣe máa ń tẹ̀lé wọn lọ sí ṣọ́ọ̀bù yẹn. From there, mọ́mì mi dẹ̀ ní gẹ̀ẹ́jú, wọ́n ní ẹ̀rọ tó fi máa ń gégi lóko, so àwọn máa wá lọ sóko, wọ́n máa lọ gé, wọ́n máa fi mọ́tò wa gbégi lódò, wọ́n á fi gbé lọ sí sọ́ọ̀mì, wọ́n á tà, wọ́n á kó wá sọ́jà, èmi á máa ṣe Bẹ́ẹ̀ni.
Káràkátà ẹ̀. Ẹ wá ṣe à ń ta pákó, à ń tagi, à ń bá mọ̀mọ́ manage business fọ́dún mélòó?
Ẹ má gbàgbé pé ibẹ̀ náà ni wọ́n bí mi sí. Mi ò kàn fi taratara wà níbẹ̀ pé à ń lọ sí Bẹ́ẹ̀ ni.
Ṣé nígbà náà tó ní ilé ìwé?
Ìgbà tí mo jáde léwe 10 ni mo padà darapọ̀ mọ́ wọn fúlì, tó jẹ́ pé mi lọ́bì kankan mọ́, tí wọ́n ní kọ́kọ́ jáde kí mi ṣe kí n bá wọn ta, kí n fi owó ránṣẹ́ sí wọn.
Ẹ máa ta. Nígbà tí wàá ṣe àkáǹtì òsì dàrú rí?
Àṣebí ìyá mi ni, ẹnu ẹ mọ́ náà lẹ mọ́ lọ.
Inú oko ẹmọ náà ni.
Ẹnu ẹ mọ́ lẹ mọ́ ẹ.
Báà lè ṣe àpàdé ọkọ yín?
Àwọn jẹ́ òṣìṣẹ́ company kan ní Èkó nígbà yẹn. So bí àkọ́kọ́ ṣẹlẹ̀ nílé iṣẹ́ wọn tí gbogbo wọn fi ní láti ní break, wọ́n wá láwọn ọ̀rẹ́ kan ní Bódìjà ní Ìsọ̀pákó, lọ́wọ́ wá wọn wá. Láì tí wọ́n wà yẹn, kò sóbìnrin kankan bẹ̀, ọkùnrin làwọn tó wà bẹ̀, because nígbà yẹn àwọn obìnrin tó ń ta pákó gbà yẹn, wọ́n lè má ju méjì sí mẹ́ta lọ.
Péré.
Ní gbogbo ọjà Bódìjà táwa tẹ́ pé
Ọdún sọ yìí ìyá, ó tọ́dún mélòó báyìí?
Bíi 30 years ago.
30 years ago.
So wọ́n wá wá, èmi ẹ mọ̀ ọmọge, èmi ṣáà pò lọ sí láì yẹn. Ní gbogbo láì yẹn dẹ̀ gba àwọn ọkùnrin tó wà ń bẹ, àti tó ti marry àti tó jẹ́ single, gbogbo wọn ló ṣàfẹ́fẹ́.
Wọ́n fẹ́ fẹ́ Bọ́sẹ̀.
Arẹwà nígbà tí mo sọ. So mo ṣe wá débẹ̀, òun wá ń sùn, ẹnìkan wá ń tọ́ mi, wọ́n bá ṣeré pa pé tẹ́ bá tún fọwọ́ kọ̀ mí, ojú oorun ló ti sọ wípé, ah, ìyàwó òun dẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn o. Gbogbo wọn bá ń ṣe yẹ̀yẹ́ pé mo rò bí nǹkan ṣe wàhálà èkó lájú.
Lójú oorun. La ilaha.
Voice mi lásán ló gbọ́.
Really?
Ló bá ní mo rò bí nǹkan ṣe, tó bá gbégbé kú gbègbè, má sọ pé tó pé ìjọba Èkó kankan bí o. Ó wá lajú, obìnrin tó wà bẹ́ẹ̀ ti lọ bíi mẹ́ta mẹ́rin. Boy bọ̀dì rẹ́rìn, mi ò tí ì sọ̀rọ̀, ẹnì kankan sọ̀rọ̀.
Kò wá mẹni tó sọ̀rọ̀, kò mọ voice yẹn.
Táwọn gbọ́ lọ́hùn lọ́hùn.
Kí ni kò gbọ́ ṣàn ṣeré pa gbọ́ ṣàn bù pé wo ìyàwó kíní kan ni ìyàwó ẹni ṣínà pé èmi lẹ́yìn ọkọ ẹ kẹ́mi ọkọ má jẹ bẹ́ẹ̀ o. Mo bá gbogbo yẹn wúfẹ̀ kan fẹ́ mi sọ ní ìyàwó mi ní sẹ̀.
Ẹni ẹ sọ bẹ́ẹ̀.
Bí mo sọ ni pé gbogbo yẹn wúfẹ̀ kan fẹ́ mi sọ ní àníyàwó mi lélẹ̀ ìṣe àbíṣà kúrò ń bẹ̀.
Ìyá wa, ẹni sọ̀rọ̀ ká mọ́ dá lórí wo náà o. Nǹkan tó ṣẹlẹ̀ ń jọ yẹn, ilé wọn náà lè padà kàn sí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ó wà spiritual àbí ó wà spiritual? Àbókùn rí bẹ́ẹ̀ lásán?
Ẹ mọ̀ pé gbogbo nǹkan wà lọ́wọ́ àkọlé Ọlọ́run. Nígbà tá à ń sọ yìí, ẹni tèmi fẹ́ fẹ́ gan ṣàpè kò tí ì sí ẹ̀rọ alágbèéká, ó ṣẹ̀ṣẹ̀ lọ sílùú òyìnbó ni, dókítà ni.
Nígbà yẹn.
Nígbà yẹn pé tóun bá dé o, ó máa wá mú ìyàwó òun. Èmi lẹni tí mò ń fẹ́, òun ló sùn tó lọ́la tó ń imagine látòjú.
Torí wọ́n gbé ohùn.
Ẹ pé alẹ́ ohun yẹn sẹ́, ìyàwó òun ni. Ṣé ti yẹn? So ìyẹn wà lọ́wọ́ Ọlọ́run. Torí lẹ́yìn ìgbà yẹn náà, bíi 2 weeks after, àtúnríra mọ́. Èmi kódà mi mẹ́ni tó sọ̀rọ̀. So wọ́n wá sọ́jà lọ́jọ́ kan náà, wọ́n lọ ọjà Bódìjà ń gbà yẹn dẹ̀yìn. Tó bá ti di closing hour, ọkọ̀ ṣe máa ń pọ̀ gan láti wọ mọ́tò. So bí wọ́n ti wá gbé mọ́tò wá kó gbogbo àwọn rẹ̀, wọ́n ń lọ, wọ́n kàn bá wà ní bus stop tá a máa ti wọ mọ́tò. Máa ní, "Ah, ìyàwó mi rè." Gbogbo wọn bá tún bọ̀, ẹ ṣáà bẹ́ẹ̀ mi gbé lọ́ba ní kò sí báwọn ṣe lè gbé, mẹ́rin ti wà lẹ́yìn, mẹ́ta wọn àwájú wà láì, òun ò ní drive, kẹ́lòmí lọ drive, òun máa lọ gbé nǹkan òun lẹ́sẹ̀. Ẹ̀yìn wọ́n ṣàsùn gbé mi kúrò níbẹ̀ yẹn. Ṣùgbọ́n tó wá gbé mi kúrò, wọ́n gbé mi délé, tó tún pé tó bá ti di weekend, tó bá ti lọ́ọ́ di délé kò, wọ́n máa wá bá mi lé, wọ́n máa wá ṣe ẹ wò, èmi lẹ́ni tí mò ń fẹ́ o. Màtí náà dẹ̀ ti kọ́ pé bó ṣe máa rí nìyẹn. Ẹni tí aláǹfẹ́ ibi tí mo ti máa ń receive call, ọ̀rẹ́ ibi tán jọ wà ní láǹfò, òun náà bá tún gbé ọwọ́.
Mo fẹ́ fẹ́.
Fẹ́fẹ́ dé. Mi ò ṣe lọ síbẹ̀ mọ́ nìyẹn, tó ṣe di pé èmi àtẹnìyẹn àráyè sọ̀rọ̀ mọ́.
ẹ̀ráyè
Táwọn dẹ̀ tí wọ́n á lé oní weekend weekend, bọ́lá ṣe sọ di.
So ẹni tó wà lọ́hùn kò ń ṣe fault tiẹ̀ o.
Kò ń ṣe fault àwa méjèèjì.
Ẹni tó ń gba kọ́ ló dá ló òun ló dà nǹkan rú.
In fact, ẹni yẹn padà wá bọ̀, kó tó dé, ọmọ ti pé méjì.
La ilaha illallah. Ṣùgbọ́n lẹ́yìn ńkọ́?
Àdúpẹ́ lọ́dọ̀ náà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tẹ́ wá ṣe sáà, tẹ́ bù ṣe gàdà, tẹ́ bù ṣe gèdè, kí ló wá mú ojú wọnú tíátà? Ẹ ṣe díẹ̀ ní iléèwé tẹ́lẹ̀ ní àbáwò gan ni ìrìnàjò yẹn ṣe wọlé?
Ṣé rí ìrìn àjò ayé mi, gbogbo nǹkan sì wà lọ́wọ́ Ọlọ́run. Lóòótọ́, nígbà tí mo wà ní school, tí wọ́n bá ń ṣe ìta sport, tó ń ṣe gbogbo ẹ̀, cultural dance náà máa fi wá sí, torí mo jẹ́ nǹkan tó ga, ẹ máa tètè notice mi nígbà yẹn. Bóyá kí n sọ pé gba àwọn set wọn gbà yẹn ò rí lè ga tó mi, so máa ń fún wọn in order pé tó bá ní kó kò lè dèrè sa ijó lọ jó, ìyẹn ní.
Ẹ sì mọ́ jó.
Nígbà Yẹn mi ò mọ̀ jó náà o, but nígbà tí Ọlọ́run sọ wípé iṣẹ́ tó máa ṣe jẹun lélẹ̀, mo ní baby nílé.
Abẹ́kọ̀ ń jó.
Àwọn òṣèré orí ìtàgé nígbà yẹn, ọ̀gá mi pàtàkì pàtàkì, Love Large, wọ́n ti dìrọ̀ ọ̀hún lẹ́yìn.
Love Large.
So àwọn náà lead team yẹn wá pé àwọn fẹ́ lo ilé wa fi shoot film. Ṣáà fún mú ní kan padà wá tí daddy bá dé, because kò tí ì sí fóònù. Tó bá daddy dé, mo explain fún pé, ah, church member wa kan kó àwọn eléré kan náà fẹ́ ṣe, wọn bọ́ náà ló wà nílé, fún wọn láàyè. Wọ́n ṣáà fún wọn láàyè. So day one tí wọ́n dé, Love Large ló máa direct iṣẹ́ yẹn. Gbogbo àwọn tí wọ́n kó wá síbi iṣẹ́ yẹn, wọ́n ti mú ìyáálé. One particular role tó jẹ́ lead character iṣẹ́ yẹn, gbogbo àwọn tó ń kó wá, director yẹn lòun ò fẹ́, which is Loveland. Wọ́n ṣàtún ní kàn ṣe audition, wọ́n ṣe gbogbo ẹ̀, ó lóun rẹ̀ tó ń fẹ́ ń bẹ̀. So kí ni ẹ̀ wá dìjà tí àwọn tó
Tó gbowó kalẹ̀ ọjọ́ tó ń ṣiṣẹ́.
Pé ah, owó ń jó lọ, ó ti di second day, owó kámẹ́rà, gbogbo gbogbo ẹ̀.
àwọn òsì ní ẹgbẹ́.
So kí ni ẹ̀ ṣàfagímẹ̀tì ní living room wa lọ́jọ́ yẹn. Mo bá ní nǹkan tẹ́ ẹ̀ sọ yìí, ṣé mo lè bá yín ṣe? Bígbà tí èmi dẹ̀ ń breastfeed ọmọ lọ́wọ́, mo kàn fi interrupt nǹkan tó ṣe, mo kàn dákẹ́ lọ ni pé ah, na my director ẹ̀ sọ báyìí, báwo ló ṣe fẹ́ sọ̀rọ̀? Wọ́n ń ṣe ní tíátà náà. Bọ̀dá kan náà wà ń bẹ, Akeem Ọ̀fàlẹ̀, wọ́n yọ ọkàn báyìí lómi lámù. Wọ́n bá ní wọ́n láwọn lè bá wa ṣe àpamọ́ta kúkú kó wá pọ̀ tẹ́yìn tó jó tíátà yìí ní ẹ̀fẹ́, ẹ jẹ́ kán bá wa ṣe rò kan ṣe. Bàbá ní jẹ́ kí n bá wọn ṣe.
Ẹni lẹ́ni ilé.
Ẹ.
Wọ́n á ti ju pé àwọn olóògbé ẹgbẹ́ gbẹ́ lóun ló gbà.
wọ́n bá Àgbì wọn fún mi ṣàtọ̀ ṣàlọ́ múra, wọ́n sá sọ nǹkan tó máa ṣe, mo ṣàmù mo bá ṣe tán, wọ́n bá pàtẹ́wọ́ pé ó jà, ẹ ṣé o. Báyìí ni mo ṣe kí ni ẹ̀yin ni Iṣẹ́ dálé lórí iṣẹ́ kí ni èmi ọ̀pọ̀ kíkọ́ bá ń ṣe kí ni ẹ̀ kúrò bẹ́ẹ̀ ní rárá o.
Ẹ ṣe.
À àdọ̀dọ̀ dájú wọn láwọn ò mind. Gbogbo ọba kọra sún wọn tó bá lọ bá dájú lọ́fíìsì pé ẹgbà tán wà, mo ṣáà ẹ̀ ọkọ mi dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé ṣé nǹkan tó bá ti wù ẹ́ ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn. Náà dẹ̀ bá fàlùbáríkà sí. Ìgbà tó jáde tán, eré alágbéléwò ni ló di pé káwọn èèyàn máa mú lẹ́tà lọ sí ilé iṣẹ́ yẹn pé ọmọ tó ṣe Fọlákẹ́ yìí, báwo la ṣe fẹ́ rí? Wọ́n ti sọ́dún tọmọ mi lọ́wọ́ nìyẹn. In fact, ó yà láàrin mi àti mọ́mì mi gan, torí èmi ni gbogbo spinal cord iṣẹ́ wọn.
Nígbà yẹn.
Èmi ni máa ṣàkáǹtì, èmi ni máa tajà, èmi ni máa ṣe gbogbo ẹ̀.
2 years èmi àti mọ́yìn mi ò sọ̀rọ̀ lórí ẹ̀.
Torí ẹ ní láti fi iṣẹ́ yẹn lẹ̀, ẹ wá kojú mọ́ tíátà.
Ó lọ, wá lu kan lọ́la, ó wá lu kan. Wọ́n mú wá dẹ̀ tí máa lọ sí oko, á lọ gbégidé, á ti ṣe wàhálà, á gbédé sọ́mi, á là kókó tó jà kọ́ mọ́ta kó bá tiẹ̀ lọ, ọmọ ti bá ti onítíátà lọ.
Wow. Pẹ̀lú nígbà yìí tẹ́kọ̀ ṣe ẹ̀kan ẹ̀yìn kan ẹ̀kan yọnu sí i ni, ṣé wọ́n tẹ̀ fún ṣó gbówó dé àbẹ̀ kàṣà kàn ṣe é rẹ̀ lọ́bẹ̀?
Ah, nígbà yẹn, ah, wàhálà mi lè rántí bóyá bówó dé, torí mo rántí pé everyday náà la máa ṣe wọ́n lálejò la máa so mi fẹ́ sọ pé.
Ṣùgbọ́n òun náà ìpìlẹ̀ ibi tẹ́ ẹ dé lé nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwọn wọnú iṣẹ́ yẹn lọ, tẹ́ ń wọnú ẹ̀ lọ, tẹ́ ń wọnú ẹ̀ lọ, bàbá ò sì ní à ó là pé nǹkan tá a sọ yìí ó ti ń gbẹ̀rẹ̀ gẹ̀jìgẹ̀jù bí a ṣe lérò, ṣé wọ́n tẹ̀ sọ bẹ́ẹ̀?
Ẹ bàbá ò tètè rí, wọn ò tètè rí àlàfo yẹn. Àwọn ẹbí ló kọ́kọ́ rí, torí pé ilé mi jẹ́ ilé tí ò kì í sábà já, tó yẹ pé tí kì bá ṣe wípé wọ́n ní the motherless mother care nínú ilé, wọ́n lè má mọ̀ pé mi sí ilé. So kò jẹ́ kí bàbá bá tètè rí i pé obìnrin náà ti ń lọ ọjọ́ 2, ọjọ́
mẹ́ta, ọ̀sẹ̀ kan.
Bàbá tó di wípé àwọn èèyàn ń wò káàkiri tó ń sọ pé àṣeyàwó ẹ̀gbọ́n yín, ṣèyàwó kìíní kan, làwọn ẹbí ṣe meeting pé nǹkan báyìí àwọn ò faramọ́, wọ́n dẹ̀ bá wa ṣe ọdún, wọ́n explain pé àwọn ò fẹ́ mi. Ó ti sọ èmi náà, èmi náà ò fẹ́. Mo ní àti mọ́mí mi jà lọ́wọ́, ẹ fún mi lówó dájú, fún mi lówó business, màá jókòó ilé. Bàtà náà bẹ́ẹ̀ sọ wípé nígbà tí mò ń sọ yìí, àwọn ẹbí ọkọ mi ní àǹfààní àti fún mi ní ìlọ́po mẹ́rin owó tí mo béèrè. Wọn ò fún mi torí pé Ọlọ́run fẹ́ mú níbi tó mú mi lọ.
Bó ṣàṣírí ń gbà yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin àti àwọn káàkiri àgbáńláyé lónìí, a sọ pé ẹ máa gbádùn wa dáadáa bí èmi ṣe ń gbádùn kinní kan tí èmi ń darúkọ lórí ètò yìí. Ẹni tí wọ́n bá wà lórí ètò àwọn náà ni Bọ́sẹ̀ Akínọlá. Ó ní wọ́n ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn, wọ́n bá ìyá ṣe káràkátà ní kó tó di pé wọ́n di ẹni tí wọ́n yà sí di iṣẹ́ à ń ṣe tíátà, à ń ṣe eré orí ìtàgé. Wọ́n ti wá làmìlaka lónìí, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn àwọn náà ni wọ́n fi ọ̀nà wọn ṣe pọ̀ wọ́n ẹ̀. Ìyá wọn gbà tó wá di pé bí àlàfo tí wọ́n ń wà, ẹjí ń lọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, kò sí bí bàbá ń lórí pé kẹtì ẹ̀ ní gbọ́nmi sí omi tó ṣó wáyé bẹ́ẹ̀ rí ṣá?
Ah, bóyá torí pé mo jẹ́ ọmọ arúgbó, tí mo bá rí i pé àlàfo ti fẹ́ wà jẹ, màá sinmi, màá tún fi Daddy, àwọn kan tiẹ̀ ti ń fi kíní kan lọ sí nǹkan tó bá jẹ́ time ẹ̀, mi ì ní gbà, mi ì ní jẹ́ káwọn èèyàn rí mi.
Ẹ block ẹ̀ díẹ̀.
Ọlọ́run kúkú ṣe kò sí fóònù, so tí mo bá yọjú sí iléeṣẹ́ yẹn ni wọ́n máa mọ̀ pé mo ti ní lẹ́tà ilẹ̀, so mi ì ní jáde. Mo lè wà lé fún bíi ìfá oṣù kan, oṣù 2 gbà mí tí mi ì ní jáde. Ẹ lọ́ọ̀bì kankan, gbà tí mi mọ̀ bẹ́ẹ̀ kó má tún bí inú mi, ó dá máa lọ.
Wọ́n tún fi ilẹ̀ kẹ́ lọ.
Tún fi mí lẹ̀.
Ẹ fi tí wọ́n lẹ̀ fún wọn náà. A dúpẹ́ pé bàbá fọwọ́ sí, wọ́n fààyè gbà yín ní ìdíṣẹ́ tíátà kéèyàn tó lè làmìlaka kó tó bí wọ́n bẹ̀rẹ̀ sí pé Bọ́sẹ̀ Akínọlá káàkiri lè ní ó ní nǹkan tí ojú àti rí náà, pàápàá lórí marketer wà ń bẹ̀ o, director wà ń bẹ̀ o, producer wà ń bẹ̀ o, ìgbà wà ń bẹ̀, àwọn ajúnilọ́gbọ́n wà ń bẹ̀, gbogbo eléyìí bó lè ṣe là kọjá?
Ṣé ní nígbà tí mo bẹ̀rẹ̀ yẹn, gbogbo eré tí mo sọ yìí, eré ọlọ́sẹ̀ 13 àgbéléwò ni.
Àpéléwò ni.
Ìgbà tó di wípé àwọn oní sinimá náà ti fẹ́ máa pè mí pé kọ́ bá wa ṣe fíìmù kọ́ bá àwọn onífíìmù, àwọn ẹgbẹ́ ìgbà yẹn ANCP, àwọn náà wá dìde pé àwọn làwọn ọmọ tó dájọ́ ọmọbìnrin lọ, kí ló dé? Gbogbo wọn náà wá kọ lẹ́tà sí iléeṣẹ́ yẹn. Ìdojúkọ àkọ́kọ́ nìyẹn, torí iléeṣẹ́ tí mo sọ yẹn náà, gbogbo iṣẹ́ tó máa appoint fáwọn èèyàn pé kán lọ ṣe wá, wọ́n máa sọ fún mi pé àwọn ti ní ọmọ tó máa ṣe o, so wọ́n máa fà mí lé wọn lọ́wọ́. Ó ti di àwọn náà.
Iléeṣẹ́ àwọn ń tọ́ṣẹ́ ni àbáwọn ń ta bàtà ẹ̀mí náà ń tà ń bẹ̀, àbí iléeṣẹ́ fíìmù?
Àǹfààní wà ní.
Ẹ kàn sọ kọ́tọ́ ń ṣe náà bó ṣe bó ṣe.
Amóhùnmáwòrán ni.
Ok, television stations ni.
Bẹ́ẹ̀ ni. So àwọn náà wọ́n mú lẹ́tà lọ bá wọn pé ọmọbìnrin yìí kò register, kò ṣe kíní kan. Ẹ fún mi láǹfààní láti dárúkọ ọ̀gá tí mo fẹ́ dárúkọ ẹ̀, Lájí Ìdarí Tọ́ba lójú. Àwọn náà wá jọ yẹn, wọ́n wá bá mi nílé ni pé àwọn èèyàn ti mú lẹ́tà wá pé àwọn tí ń lò yín jù ó, ẹ̀ẹ́dẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ lẹ́ni àjọ dé Wọn ni wọ́n ṣe gbé mi sínú mọ́tò lọ́jọ́ náà nìyẹn.
ọ̀dọ̀ ẹgbẹ́ wọn.
Wọ́n wá gbé mi lọ sí bá Alhaji Ogun. Alhaji Ogun máa jẹ́ kí Gbọ́lágadé Akínpẹ̀lú, àwọn ni governor ẹgbẹ́ ní ọdún tí mò ń sọ yìí.
Ogun má jẹ́. Ní lọ́yọ̀ọ́, nìbàdàn.
Lọ́yọ̀ọ́. Wọ́n wá gbé mi lọ bá wọn, bí wọ́n ṣe fà mí lọ́wọ́ lọ́wọ́ yẹn pé ọmọ yìí, nǹkan táwọn èèyàn rí, kí wọ́n má jẹ́ kí àwọn èèyàn pa àwọn fàyè lé lọ́wọ́. So mo bẹ̀rẹ̀ láti abẹ́ wọn again láti lè máa ṣe eré onídìfìdí táwọn wò kiri nígbà yẹn.
Bàbá ò sì sọ̀rọ̀ nílé náà, wọ́n fọwọ́ sí.
Ah, fọwọ́ sí.
Wow.
Bẹ́ẹ̀ni, nígbà tí bàbá fọwọ́ sí gbogbo nǹkan tá à ń ṣe.
Di dọ̀la ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni, di èmi ọlọ́mọ pa wá báyìí.
Ẹ̀yà Àmì ọ̀la náà àti pẹ̀lú ògo Ọlọ́run, àádọ́là pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn ọmọ wa ń kọ́ torí ẹ̀wọ̀n ìgbà tẹ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́yà sínú ẹ̀, Ẹ̀ ń tọ́jú ọmọ lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tẹ̀síwájú wájú ṣáájú àti ṣé ọmọ mìíràn tó padà pọ́ lé?
Rárá.
Lè máa ṣe manage family, àwọn ọmọ bó lè ṣe tọ́jú wọn?
Ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ ṣe pé nǹkan tí Ọlọ́run bàbá lọ́wọ́ sí láti lè mo sọ fún yín pé ilé mi ò kì í dá títí di èmi tí mo bá ń sọ̀rọ̀ yìí, ilé mi máa ń kún, so kò jẹ́
Báwọn kan ṣe ń lọ làwọn kan ń bọ̀.
Kò jẹ́ kí àlàfo yẹn kó ṣòfò rárá.
Then ìgbà tí àwọn ẹbẹ̀ sí ń ṣe fíìmù náà, òkè yẹn tó wá túbọ̀ ìwé lẹ wá ṣe ń gbà yẹn tó di kẹ̀mù táyé gbọ́ tọ́hún pàpà mọ̀, fíìmù wo ni, lọ́dún wo?
Ẹ kọ́kọ́ tí mo notice nípa mi ni pé bí ẹ̀yin ṣe gbé, bí àwọn èèyàn ṣe máa ń wo yẹn kọ́ lèmi ṣe máa ń wò. Ojú tèmi fi wò ni pé kò sí iṣẹ́ tí mo ṣe ní ọdún kan tó fíìmù kan ni mo máa ń produce lọ́dún kan.
Títí?
Nígbà yẹn, tí mo bá produce fíìmù lọ́dún kan, wọ́n máa tẹ́wọ́ gbà tó bá máa farabalẹ̀ jókòó A kì í sábà disappoint àwọn fans wa.
ṣe dáadáa.
Nígbà táwọn náà ti rí pé àwọn èèyàn ti ń wo lórí, mo rántí ọdún kan wà tó yẹ pé ìgbà tí mo ṣe first film mi, second film, wọn lọ bẹ́ẹ̀ nìkan ṣe fíìmù, ẹ̀rọ alágbèéká ti wà nígbà yẹn. Wọ́n ṣe fíìmù yẹn, èmi fúnra mi gbọ́n láìpẹ́ fíìmù tí mo lọ ṣe nígbà yẹn. Ìgbà yẹn wọ́n dẹ̀ ṣe ń fi wá sí passport fíìmù yẹn, wọ́n kàn bójú mi sí pósítà yẹn, àwọn èèyàn wá rà á gan. In fact, mo mọ àwọn tó pè mí pé ìjọ tó bá ti gba irú fíìmù báyìí, tó ẹ pé o ti náwó wọn, pè mí, àmàdáwò yẹn padà fún wọn, má ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. So kíní yẹn wá fún mi ní pé so àwọn èèyàn ti Wọ́n tẹ̀lé mi, àwọn tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ̀ expect, so tó máa jẹ́ kí mi náà sit right.
Wọ́n ti ń tẹ̀lé mi.
So láti ìgbà yẹn, any film tí bá máa ṣe, àwọn èèyàn máa gbà ṣáà ni, wọ́n máa gbà, wọ́n máa gbà. My first film ní Ìdùnnú Ọkàn, bí ẹ bá rántí, ká tó wá ṣe Fẹ́ràn Mi. So Fẹ́ràn Mi yẹn, ó jẹ́ káwọn tó pé ọmọ tó ń jẹ́ Bọ́sẹ̀ rè. Tẹ́lẹ̀ wọ́n lè máa sọ pé ọmọ wo ló ń jẹ́ Bọ́sẹ̀?
Bọ́sẹ̀,
But lórí Fẹ́ràn mọ́tò pé ọmọ tó ń jẹ́ Bọ́sẹ̀ rè, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ lọ.
Ìyá Àbàdàn, wọ́n máa sọ pé ẹ̀yìn àti wọn gbé five and six ní bóyá lẹ ti pàdé Ìyá Àbàdàn?
Ẹ ibi iṣẹ́ náà láti pàdé.
Nígbà tẹ́ ìṣàgbéléwò ní àdúgbà tó tẹ lórí fíìmù?
Ìgbà tí mo dọ́rọ̀ ìrìn tí ara ANTP.
Kí á ní àjọṣepọ̀ yìí méjì, kí làṣírí tó wà ń bẹ̀ tẹ́yìn kò fi rí wọ̀?
Ẹ kò sí àṣírí púpọ̀ bí ojú pé èdè wa ó yẹra wa. Mo believe pé kò sí ìlara lára wa.
Síra yín.
Táwa méjèèjì. Bí nǹkan tí mo tún wò pé jẹ́ kíkiri yẹn easy ni pé a kì í jọ sábà ṣe character kan náà. Èmi ò ṣe comedian, ọ̀rọ̀ ẹnu tèmi ò pọ̀, èmi ò lájọgbọ́n, comedian lòun, òun lè sọ̀rọ̀ sọ bótò ṣe mọ̀ pé àwọn méjì ò sí ní láì.
Lórí fíìmù àbí lójú ayé gan, sọ̀rọ̀ bó tò ní lójú ayé náà?
Bóyá tẹ bá wá pé so ìyàtọ̀ bí ìlera lára méjèèjì, bóyá yẹn ló fà tí ọ̀rọ̀ wa a máa ń jà, ọlọ́dọ̀ máa bá wa yanjú Ṣé mo pẹ́ tó ti ṣe nǹkan báyìí, ah, Àṣàkẹ́, má bínú, tẹ́ bá sọ pé wàhálà tí máa mú ẹ mi ní ju orí mi báyìí, má bínú, tí mi ò fi rọ̀, má bínú, so a ti yanjú ẹ̀ náà.
Ẹ máa ń jà dáadáa. Ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ mọ̀mọ́ nígbà tẹ́ bẹ̀rẹ̀, torí pé nǹkan tẹ́ ń ṣe ó di òkú màmá lọ́wọ́, màmá ń bínú. Nígbà tí òkìkí tí wàá dé, wọ́n ti gbé bọ́sẹ̀ lọ́tún, bọ́sẹ̀ lóṣù, ọmọ yẹn nípa kókà kí wọ́n ti ń mọ̀ kí àwọn màmá sọ.
Wọ́n lọ ta gbogbo irinṣẹ́ wọn ni, wọ́n ta ẹ̀rọ gbégi lóko, wọ́n ta gbégi lódò wá iye báyìí ni wọ́n gbà ń parí oṣù, ọlọ́dẹ bá wa sójà bá parí. Tí wọ́n ṣe wà láàmú.
Wọ́n fi iṣẹ́ yẹn tì síbì kan.
Àwa méjì lọmọ ẹ̀ tó ń bá ṣe, ọkùnrin kan, obìnrin kan. Ọkùnrin yẹn ti kú, kọ́lọ̀ bá mi fọ̀rùn kẹ́ wọn. So obìnrin náà lóbìnrin tó ń bẹ̀, so àti wá jáṣẹ́ yẹn lé wọn lórí.
Mo sì yàrá àtàgbà mú wọlé.
Wọn láta yẹn, wọn kàn kówó wọn jẹ, wọn á ṣe. Mo fi sọ fún yín pé inú ẹ mọ́ owó kápẹ́ wo àbá bá ti kówó jẹ, ṣe bó máa rí lára wa. But ìgbà tó ti di pé gbogbo nǹkan ṣáà wọ́n èwo mo ṣe ta gbogbo ẹ̀ nìyẹn. So wọ́n dẹ̀ ra jókòó sí ṣọ́ọ̀bù nínú ilé wọn, wọ́n ra ń ṣe.
Ẹ̀sìn ń bọ́ wọn tó yẹn tí ẹ̀wọ̀n káàkiri àgbáńlá lórí ètò náà làwọn máa ní oyún wọn lè tò ètò náà nínú wọn láti lè ṣe AK Media Concept. Ìyá wa dáadáa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àwọn òṣèré tíátà, àwọn náà la gbé wá, wọ́n ti ń yànnà náà dáadáa fún wa. Ìyá wa, tá a bá sọ nípa òṣèlú, ó ní bẹ́ẹ̀ ṣe wọlé, ìjọ òtún lè ṣèlú wọ̀ ọ́ tẹ̀bi gómìnà lónìí?
Alákọ̀ọ́kọ́, èmi ò ṣe olóṣèlú. Ẹ jẹ́ ká gbà pé nǹkan tọ́lọ́run ti kọ náà ni, torí ipò tí mo wà lẹ́yìn mi ti ẹ̀rọ.
Rárá.
Àwọn tó gbìfẹ́ wà tọ́jọ́ wà níbi iṣẹ́ yìí tí wọ́n rí nǹkan. Mo ti ṣalága council kan rí, because lọ́yọ̀ State we have like, I ní like Nínú tíátà, 26 local government wọ́n ti practice theatre ní Ọ̀yọ́ State.
Nínú tíátà náà ni?
So mo ti di ipò kan mú ní ọ̀dà Alágídí local government then. So ìgbà tí mo ti ń ṣe yẹn, làwọn èèyàn tó sọ fún pé, ah, máa bọ̀ ní state o. Èmi ò lọ state, local kan ti tó mi. So títí tí mo rí wọn sá fún. Ìgbà tí mo parí ọdún 4 ẹ̀kejì yẹn, mo rí wọn sá fún. So ọdún 4 yẹn tó parí náà, sábà mi pé bó o fò bó o dẹyẹ.
State lọ lọ́tọ̀ yìí.
State ló lọ, mi ì ṣe.
Bọ̀wé tọ́lọ̀ máa fi àṣẹ sí báyìí pé ó kù bíi 4 or 5 months kan tó fẹ́ ṣe election ni, táwọn tó fẹ́ tó ti máa àwọn méjì ti dúró pé èmi ni máa jábọ̀ dára. Mo kàn wà ní national office wa, gbọ̀dọ̀ wa kan bá bẹ̀rẹ̀ sí ní bínú sí mi pé kí ni ìṣòro ìwọ ọmọbìnrin? Wọ́n ní kó wá ṣe gómìnà olóòṣè, ó dà lọ ṣe deputy, ó tún takú wọn fílẹ̀ fẹ́ ní kankan o, ìwọ ló máa ṣe deputy mi. Àà, ẹjọ́ deputy bìbò, ṣé ìwọ tèmi wá ní kí n ṣe governor ni? Nǹkan tí mo sọ níjọ́ yẹn nìyẹn. Ẹ ti tán.
Gómìnà. Ó yá.
Tó tákùlẹ̀ fẹ́ kórè tó nìyẹn máa àwọn kan sábẹ́ rárá, má bàa sọ ọ́, wọ́n lọ́n ṣe fàṣẹ sí nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe dànù.
Mo ṣe di pé wọ́n pè ẹ́ ní pé káàkiri, ó sì gbà ní ìgbà mo fi sọ̀rọ̀ ní ẹnìkan kò fi gbọ́ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Ó ṣe di pé ẹnìkejì wa ní tó bá fi lè mú Bọ́sẹ̀ sọ pé òun fẹ́ ṣe, Ẹ jẹ́ kó òun dúró.
Òun fẹ́ ṣe. Àwọn ti ẹ̀gbọ́ pé MC Olúọmọ kún nínú ìdíje ọ̀hún, bóyá ní MC Olúọmọ tí ìdìbò wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn.
MC Olúọmọ bàbá wa dáadáa ni, èèyàn tó yẹ pé tó bá gbọ́ ire, inú wọn máa ń dùn sí ni. Tá a fi ṣe election tán gan, àfojú kanra sọ wípé èmi love iṣẹ́ tí mò ń ṣe nígbà tí mi nígbò mi tí mo tún fẹ́ lọ mọ́, kéèyàn dẹ̀ tó kàn bá iṣẹ́ pọ̀ mọ́ ilé, ẹ̀yin náà mọ̀ wípé iṣẹ́ ńlá ni.
Iṣẹ́ ńlá ni,
So ààrẹ tá a fi ṣe election tán, ẹ̀ pé mo ní tí wọ́n á mú òṣèlú mọ́, ó ti di mẹ́ta. So tó bá fàrẹ̀ bí màá lọ location, màá sáré padà bí, kò jẹ́ kéèmì àti wọn ìlànà gbó time gbà yẹn. Wọ́n lè máa wò lórí social media àbí kán máa gbọ́ káwọn èèyàn máa sọ fún mi. Ìgbà tá a ṣe tán tí mo ní pé tọkàn mi balẹ̀ ni àṣẹwà lọ bá wọn pé, ah, ọmọ yìí ti padà di gómìnà. Irọ́ ni o, Bọ́lá gan bàbá gómìnà mo máa ń pè wọ́n, so inú wọn dùn pé kí ló dé wàá pa wọn, ó lè wọ́n á ń ròyìn fún ó lè tó bẹ́ẹ̀ ni, ó lè gan.
Lè lọ.
Kí ló dé wàá pè ní, ah, kálọ̀ jagun wá fún yín náà ni. Ọlọ́dẹ bàbá ṣáà nígbà tá a ti wọlé, wọn fi wálé, wọ́n dúró tì wá títí dìsìn.
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run. Ní ìdí iṣẹ́ tíátà, àgbà wà, ìwé wà, ọmọdé wà, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Nígbà kan, wàhálà kan ṣe láàrin ọ̀dọ́mọbìnrin oní tíátà kan àtàwọn tí wọ́n jẹ́ àgbàlagbà òṣèré, bóyá kí n dárúkọ ń tàn, Nkechi Blessing àti irú àwọn Mr Latin, Jídé Kòsọ́kọ́, ó tí wọ́n ń ta òṣèré ẹni tí wọ́n ń fa ara wọn lórí social media. Gẹ́gẹ́ bí àgbà ọ̀jọ̀gbọ́n nídìí iṣẹ́ ìtẹ́ ti di gómìnà báyìí, tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, ìjọ tiẹ̀ ní ìgbésẹ̀ tí ẹgbẹ́ mọ́ ń gbé? Ṣó ní nǹkan tí ẹ mọ́ ń ṣe látàrí pé kò yẹ kó wí báyìí, ẹ̀yin àgbà kò yẹ kẹ́yìn náà sọ báyìí, ṣó wà?
Ó wà bẹ́ẹ̀, mọ́ gbàgbé pé mi ò tí ì dúró yìí nígbà náà.
Nígbà yẹn.
Ẹni tó bá tún wá wà lórí oyè, case yẹn ó yàtọ̀ sí case pé èèyàn ń bá ẹgbẹ́ gangan jà. Àwọn tó jẹ́ foundation iṣẹ́ gangan ni wọ́n jọ ní ọ̀rọ̀, so èmi kéré láti sọ̀rọ̀ sí.
Ẹ tó bá wáyé bẹ́ẹ̀ pé èmi tí mo dé tíátà lénìí, mo wá ń tàwọn sí Ọláìyá Igwe tó ti wà ń bẹ̀ látọdún gbọ̀n, ẹ̀yin tẹ́ jẹ́ gómìnà wa, kí ilẹ̀ ṣe?
Ìgbésẹ̀ tó bá yẹ kí n gbé náà ni àkọ́kọ́ ni pé màá kọ́kọ́ yan disciplinary committee kí wọ́n lọ mójútó. Tó bá wá gbé wá sórí table mi làwọn máa buwọ́ lù. Téèyàn bá ti dó lórí, ó ti di ẹrú. Àṣẹ rẹ̀ wà lọ́wọ́ mi kó kàn máa pa. Àkọ́kọ́ gbé sórí table kan, torí nǹkan tí wọ́n bí pé ó right yẹn, ojú tèmi fi wò kọ́ lè lómi fi wò bọ́. Tó bá ti yọ ìgbìmọ̀ fún ìdájọ́ tó bá gbé wá lẹ́yìn máa buwọ́ lù.
Lónìí, ṣé ẹ tiẹ̀ lè gbà kí ọ̀kan náà ọmọ ẹ̀kan ṣe tíátà bọ́ ti ń ṣe?
Ẹ bó tiẹ̀ ṣe wù mí bọ̀ wọ́n ṣe.
Wọn ò ṣe rárá.
Ọmọ kan tí mo ní tó rìn ní lánàá yẹn, ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú motivational speaker, nísìnyí tí wọ́n ṣe stand up
Comedy.
Bẹ́ẹ̀ ló ibẹ̀ yẹn ló ń gbà lọ.
Ọmọ yín gangan?
Bẹ́ẹ̀ ni.
Tó bá lò tó bá fẹ́ ẹyẹ òkè ẹyẹ mú wọn sínú fíìmù yìí ni pé wá ìwọ náà ṣe lè ṣe tọ̀hún bẹ̀.
Ẹ ní tètè notice ọmọ yẹn, obìnrin kan ni mo bí, obìnrin kan la kọ́kọ́ focus torí pé a ní look alike. Pàtó dẹ̀ fẹ́ sọ̀rọ̀ di
Ó já minus báyìí.
Kò já minus.
Báyìí tẹ́ ẹ̀kọ́ fún eléyìí fi tẹ̀yìn.
Tí máa sọ ìtàn minus tèmi fún mi, another story ni.
Ẹ ló wà.
Ẹ Ah, kò sásìkò mọ́.
Mo fẹ́ gbọ́. ní péréte kékeré.
Kò sáyè.
Kí ló fà á?
Grandma mi ló kọlà fẹ́mi nígbà tí wọ́n bí mi, torí pé àsìkò tí wọ́n bí mi sí, àsìkò tí grandma mi ṣẹ̀ṣẹ̀ lose ọmọ wọn nígbà yẹn, ẹni yẹn kọ minus, ó lóyún, ó fẹ́ bímọ, nìkan yẹn ṣẹlẹ̀ sí. So gba bàbá tó dẹ̀ tẹ̀mí tó bẹ̀ mí ní sójà ni wọ́n, kò sí nígbà tí ìyá mi fi bí mi, so òun màmá ẹ̀ ló ń tọ́jú ẹ̀. Ìyẹn jáde ìjọ kàbó sùn ni màmá bá lọ kọ Nígbà Wọ́n ti ẹ̀kọ́ kọ́ mi sí lọ́wọ́ ni pé kó lọ́wọ́ mọ àwọn, kó lọ́wọ́ mọ àwọn fáwọn, kó lọ́n tó bá wọn yanjú ẹ̀.
Minus. bàbá ní sójà dé. Sójà. Àdúpẹ́.
Kó lọ́n tó yanjú ẹ̀ gan, mo ti dàgbà tó lọ́dọ̀ màmá mi mo gbé dàgbà.
Látòpọ̀ báyìí, tá a bá ní ká wákàlí mí ní méjì, mẹ́ta, mẹ́jọ, 10 fíìmù rẹ̀ ti ṣe lápapọ̀. Ọmọ yìí tá à ń bọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan yẹn, mo fẹ́ ká fi káfẹ́ mi ẹ̀ ká fi jóná.
Ọmọ mi obìnrin, Tá bá ti pè fún iṣẹ́ pé wọ́n fẹ́ ṣe kékeré mi ò kí mi ṣàgbà, kó ṣe iṣẹ́ mi, kó ṣe iṣẹ́ lòmíì, Tó bá dé, wàhálà tí àwọn tó jẹ́ òṣèré gan lè fún wọn lè pé, ẹ wo, 2 o'clock ní paper, mo máa ní láti attend class, mo máa bẹ̀ ẹ́ tí ẹ miss class lẹ́yìn.
Àwòyá.
No, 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 no.
Iṣẹ́ mọ́ mi ẹ̀.
Mi ò rẹ iṣẹ́ o, mi ò máa ní láti lọ, a máa ní láti dúró dè. Pàtó ti ṣe bẹ́ẹ̀ fún wa bí ẹ̀ẹ̀mejì, a bá fi sílẹ̀.
Ẹ kúkú fi sínú script mọ́ rárá.
So ọkùnrin yẹn tó wá lọ sí stand up tó ṣe yẹn sìn, kápá wa notice gbà yẹn kó tó kúrò ní Nàìjíríà, a bá ti mójútó.
Tó ṣe comedy Ilẹ̀ bá ti- Òun ò sí Nàìjíríà wá.
Ẹ Nàìjíríà kan ló ti ṣe gbogbo nǹkan tó ń ṣe nǹkan. So àwọn tí wọ́n á accept ẹ̀ ọ̀nì má wọ̀ọ́rì, wọ́n tó mọ̀ pé ọmọ Bọ́sẹ̀ Akínọlá ni mí, kò ní ìdíkan mọ̀ pé Bọ́sẹ̀ Akínọlá ló bí.
Sáà máa bá tiẹ̀ lọ báyìí náà.
Ẹ ó kálukú wa ń ṣe títẹ̀.
So táwa ní káwòrán tẹ́tí di gómìnà àwọn ní tíátà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí, ó tó oṣù mélòó, tọ́dún mélòó báyìí?
Ó ti pé ọdún kan àti 3 months.
Kí làwọn àṣeyọrí, kí làwọn àṣeyọrí so far?
3. A kì í kí aláṣekù pé ó kúṣẹ́, kéèyàn ṣàṣeyọrí tọ́dún 4 bá pé kìbà ká tó sọ kìbà dà wọ́n jẹ́ kí n sọ péréte. So far so good. Tí mo ti wọlé, bí mo ṣe sọ pé mo ní local government bíi 26, lẹ́yìn mo ti yaṣẹ́ fún local government 10.
10.
Sórí káwa tó wọlé, wọ́n máa ń kọrin kan pé nǹkan kan wà táwọn èèyàn mọ̀ tẹ́ kí n ṣàlàyé fún yín. Ní industry lẹ́nu, àwọn tí ẹ mọ̀ wọ́n pọ̀ ju ní industry ju àwọn tẹ́ ẹ mọ̀ lọ. Ṣé Yorùbá mi yẹn clear?
Oye, àwọn tó lórúkọ, tó ń gbìyànjú.
àwọn tí wọ́n ṣe Wọ́n pọ̀ gan ju àwọn bá tẹ̀ wọ́n bẹ́ẹ̀ ṣe papọ̀ tó yẹn kékeré lẹ́gbẹ̀ẹ́ àwọn tó kù tí àwọn èèyàn mọ̀.
Yanturu.
So wọ́n máa ń kọ́ mi kan pé àwọn location láti bí oṣù 6. Ìgbà tí mo dé, mo kọ́kọ́ stop yẹn pé ìwọ tó bá ṣiṣẹ́, tó bá sọ pé location láàrin oṣù kan gan, ó ní ìpín nǹkan kan ni. So tí local government, tí ẹgbẹ́ bá ṣe iṣẹ́ títí ẹ̀ lẹ́yìn, gbogbo wa máa support ẹ̀. Ó mi ní sọ pé mi ì ṣiṣẹ́. Tí local government bá ṣe títí ẹ̀ lẹ́yìn, gbogbo wa máa support ẹ̀.
Màmá, tí o bá fi ṣe eré elérò ńkọ́?
Tí ò bá kí n ṣe, ẹ wọ́n wáyé pé 26 local government fún gbogbo náà kò la máa ráyè.
Ẹ máa ráyè, ṣùgbọ́n
Tí ò bá wá kí a máa pè everybody, ẹni tó bá ráyè máa wá. Anybody tó bá wá dóko yẹn, pẹ̀lú meeting tá a ṣe pẹ̀lú àwọn director, wa máa rí bí kankan fi sí. Ní ọ̀sẹ̀ tá a mú yìí, mo forúkọ state gangan àyàṣẹ́ fún gbogbo state Ọ̀yọ́ State. Iṣẹ́ wa bí ọjọ́ kẹrin lẹ́yìn, ó wà lórí gbára Olúgbòjì táwọn tá a release síta, gbogbo state pátápátá ló ṣe.
Èyí tẹ́lẹ̀ ń ṣe lẹ ti ṣe fún ìjọba ìbílẹ̀ 10. Source of fund, owó ni ní planning, production, owó gbọ́dọ̀ wà ń bẹ. Bó lẹ ṣe ń rówó tẹ́lẹ̀ ń lé?
Àwọn kan wà tó yẹ pé wọ́n fẹ́ invest sí wa tí wọn ò l'opportunity. Ká ní pé èmi náà sí lórí seat yìí tí mo wà, ó ṣeéṣe kí n má ìwà bá yín wípé, ah, mo dẹ̀ fẹ́ ṣe nǹkan báyìí, nǹkan báyìí dẹ̀ wù mí kí n ṣe fáwọn ẹgbẹ́ mi o, ìrànlọ́wọ́ lẹ fẹ́ ṣe fún mi? Màmá lọ pé ní kí n máa lọ bàbá tí mo wá ké bá yín, ẹ̀yin náà wò pé ok, angle yìí jẹ́ kí n rìn lọ́wọ́ àwọn ọ̀nà kan.
Àwọn lẹ́yìn ń lò.
Àwọn marketer kan náà wà tí wọ́n dúró tá a sunkún lọ bá wọn pé àwọn èèyàn irú lọ́yọ̀ State nísìn, at least àwọn gbogbo àwọn tó dàgbà yẹn náà láti yaṣẹ́ fún wọn, àti yaṣẹ́ fún bàbá Pápí Lolo.
Báyìí.
Báyìí, yes. Bàbá àgbàlagbà, àwọn marketer kan náà ló bá pé a ní picture kan báyìí fáwọn àgbàlagbà wa, ebo ní ká ti bẹ̀rẹ̀, a submit story, a ṣe gbogbo wa ṣiṣẹ́ fún wọn. Owó tó yẹ káwa gbà, àwa kò lé bàbá lọ́wọ́, bàbá produce, àtún fún wọn lówó. Tíṣẹ́ yẹn bá jáde, bàbá tún padà síta. Àwọn old generation ló máa recognize bàbá. Àwọn tó wà ń ta ń sìn tí wọ́n wo fíìmù, wọ́n lè má mọ bàbá, but tí fíìmù bá jáde, wọ́n tún mọ bàbá. Ṣe mọ bẹ́ẹ̀? Màmá kan nínú àwọn ìyàwó tó wà lọ́yọ̀ State náà, wọ́n ní, ah, ilé àwọn o, àwọn ó wà, àwọn káwọn kó lọ síbẹ̀. Màmá àǹtí Tóyìn Aṣẹ́wó tó rí Mẹ́kà, wọ́n dìde. Governor mi, bó láṣẹ ṣe ní orúkọ ìmí àti Tóyìn Aṣẹ́wó tó rí Mẹ́kà, ó dílé lakọ́ fún màmá àná. Àwọn náà ti ń gbé nílé wọn. Ara ṣe lẹ́yìn fún ọdún kan.
Ẹ̀yin méjèèjì nìkan?
Bẹ́ẹ̀ ni. Kò ń ṣàwọn àgbàlagbà kówó lẹ̀ o.
But àwọn tẹ́ ẹ mọ̀.
Àwọn náà fi sí o.
Àwọn tẹ́ ẹ mọ̀.
Àwọn tá a mọ̀ pé, ah, bàbá mi, màmá yẹn àfẹ́ kan bọ́ sórí afẹ́fẹ́, ẹ ṣe nǹkan báyìí fún wa, àwọn òfẹ́ nǹkan báyìí lọ́yọ̀ State, wọ́n jẹ́ dìde.
Ẹ ló mà, ẹ ló mà, kí ọmọ lọ sórí atẹ́gùn, lọ sórí afẹ́fẹ́ kọ́mọ ní bó lè ṣe mú lára yín.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lọ sí eré ẹ̀yìn.
Èyí tẹ́ wá sọ yìí pé ẹ̀yin ti ṣe látàrí àwọn tẹ́yin mọ̀, èyí tí ó túmọ̀ sí pé púpọ̀ ní nǹkan tẹ́yin ṣe lábẹ́lẹ̀ tí hàn sí òde gbangba, àbí bẹ́ẹ̀ kọ́?
Bàbá, a lot of things ni àwa kan máa ń ṣe fún gbogbo àwọn tá a bá níwájú, tá à ń wo àwòkọ́ṣe wọn, tí a kì í bọ́ síta rárá sọ. Ṣé ìjọ tẹ bá máa jí tán máa pè yín, ẹ̀ ní lè ṣe no. Ìjọ tán máa pè yín pé nǹkan kan báyìí ṣẹlẹ̀, àrùn gbọ́dọ̀ yanjú ẹ̀ lé ní, ẹ̀ ní lè ṣe no. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣe, bẹ́ẹ̀ ni àwọn akẹgbẹ́ mi kọ̀ọ̀kan náà ń ṣe síbẹ̀, tá a bọ̀ síta, tá a bọ̀ sórí social media ká pariwo síta, tá a dẹ̀ ń ṣe underground fún wọn. So Kí Ọlọ́run ó dá ìgbìyànjú wa ládé.
Allahumma
Torí pé àwa náà nígbàgbọ́ pé a fẹ́ dàgbà, a fẹ́ dògbò. Ètò ayé mọ̀ pé òun náà máa dépò táwọn èèyàn dé, òun náà á ṣe dáadáa tó yẹ kó ṣe.
Bóyá kí n bèrè ilé lọ́wọ́ kí a tó máa ṣe lọ, ká tó máa fi ilé ṣe lọ díẹ̀díẹ̀. Mo ní méní méjì mi ṣé ọ̀pọ̀ ẹ̀dáhùn question yẹn o. Bí èlé ti ṣe ní fíìmù, ṣé 40 ní àbógún àbọ̀gbọ̀n?
Mo ní bíi 10, mo ti dá yín.
Bí èlé ṣe àbí kí á ní káwọn èèyàn máa wò, kí ni àfojúsùn àwọn èèyàn? Mo ní pẹ́ tí ṣe káàkiri fáwọn ìjọba àbílẹ̀ títí ń gan, kí ni kọ́ máa wò, kí ni tuntun ń bọ̀ látọ̀dọ̀ yín?
Látọ̀dọ̀ mi bá, Ìyálájé Elépo ń bọ̀ lọ́nà.
Ìyálájé Elépo.
Bẹ́ẹ̀.
Elépo rọ̀bì àbẹ́pọ̀ owó ń bẹ̀.
Pupa.
Láti iléeṣẹ́ AK Media Concepts, níbi tí a ti ń ṣe Oyinmọmọ, àti àjọṣepọ̀ iléeṣẹ́ Aspira Nigeria Limited, wọ́n ní kí a fi lè ká sọ pé ẹ ṣeun o tí ẹ bá wa débí.
Ẹ ṣé o.
Dúpẹ́ o.
Aspira Concept.
Aspira Nigeria Limited, àwọn náà ń ṣe wọ́n ṣe bíbá detergent oríṣiríṣi.
Aspira Nigeria Limited.
Ẹ mú jáde kẹ́rì ẹ̀kan ẹ̀kan ẹ̀tú bá àwọn rí ẹ̀kan rí lè.
Ọwọ́ yẹn a máa lọ sókè.
Àmì o, àmì o.
Ẹ̀yin náà ní dọ̀tí o.
Àmì o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Àmì o.
Lókè lókè lọ́wọ́ máa fún un.
Àmì o. Yára ká tó kí n tó yọ̀ǹda yín, láìpẹ́ ní gudugbẹ̀ ńlá kan já nídìí iṣẹ́ sinimá, kọlọ́ba kí ó bá àforíjì ọmọ tó lọ, Sisi Quadri, Murphy Àfọlábí náà, òun náà lọ, àtàwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ langba bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Táwọn kan bá jẹ́ àtàwọn ní wòlíì làwọn pé ayé ní tíátà ẹ ṣe báyìí báyìí báyìí, àwọn rí 10, àwọn rí 5, tí ìròyìn bá kàn ẹ́ gẹ́gẹ́ bí aṣáájú, gẹ́gẹ́ bí olórí ìjọba lọ́yọ̀ọ́, bóòlù ṣe tiẹ̀ mọ́ nǹkan tó mọ́ ń ṣe, tiẹ̀ mọ́ ń tẹ̀lé, ṣe máa ń gbègbèsè abẹ́kọ̀ mọ́kà kún pé pírọfẹ́sì lásán ni?
A máa ń gbègbèsè.
Bí báwo?
Tí a bá ti gbọ́ nǹkan kan ní Ọ̀yọ́ State ń sìn, gbogbo state náà ló máa ń ṣe. A máa ń pàdé ní once in a month, every first Wednesday of the month, gbogbo wa máa ń pàdé. Tá a bá ti gbọ́ any information kan, Wednesday tá a bá pàdé yẹn, a máa ṣe nǹkan tó bá ní ká ṣe.
Ní vision, ní prophecy.
Gbogbo nǹkan tó bá sọ fún wa, a máa ṣe. Ìgbà míì, a ní portal tá a máa tọkọ bára wa sọ̀rọ̀ pé Wednesday tá à ń bọ̀ yìí o, gbogbo yẹn wà nínú àwẹ̀ o, ẹ mú nǹkan báyìí dání o. Tó bá dé, gbogbo wa máa ṣe prayer. Ìgbà míì, a máa pe àwọn pastor, wọ́n máa bá wa ṣe prayer, wọ́n á ṣàdúrà fún gbogbo wa. A máa ń ṣe dáadáa.
Wọ́n ti ẹlẹ́ẹ̀kì sí mi.
Kọ́ lọ́wọ́ fún wa nísìnyí.
Tó oníyan ṣe o, ọlọ́kà ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ bá débí náà àti gbogbo ẹ̀yin tí ẹ̀ wá káàkiri àgbáláyé tí ẹ̀ ń send comment lágbọ́n gbẹnugbẹnu pé ẹgbẹ́ bọ́sẹ̀ Akínọlá wa, ẹgbẹ́ lágbájá wa, ẹgbẹ́ tàmẹ̀dọ̀ wa, ẹ̀sùn tí ẹ̀ ń tẹ̀lé wa, tí ẹ̀ ń bá fi ìfẹ́ wò, tẹ́ ẹ̀ ra data, tí ẹ̀ ń fi data ìtẹ̀fí ń ṣe kí ni tẹ̀fí ń tẹ̀lé iléeṣẹ́ AK Media tó ń ṣe Oyinmọmọ. A ó máa rí bá ọ. Ìyá wa, ẹ kí àwọn èèyàn yín náà ká tó máa lọ.
Ẹ̀yin olólùfẹ́ wa gbogbo, ẹ ṣé, ẹ kúfẹ́ wa o. Ojú òní tìyìn, àwọn ọmọ yín náà máa bá àná Ọlọ́run bá pàdé. Ìfẹ́ tẹ́ni tiwa kò ní dìbànújẹ́. Àwo ọdún nílá jẹ́ fún yín, àní di àrísunkún. Mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin wòlíì, pásítọ̀ tí ẹ máa ń rìnà sí àwa òṣèré orí ìtàgé pé anytime tẹ́ bá ti rí wọn báyìí sí wa, ẹ jọ prayer yẹn náà, ẹ̀yin náà máa bá wa ṣe. Ẹ má yẹ kó pọn dandan pé ká bọ́ sórí social media ká ẹ ṣe tó bá bọ́ sórí social media, wa náà máa gbọ́. But tẹ́yìn náà bá ti bára bọ́ lọ́run sọ̀rọ̀, aṣojú Ọlọ́run ní Ọlọ́run ó gbàdúrà tí yóò gbàdúrà tiwa náà. Ẹ ṣe gan yẹn lólùfẹ́ wa, ẹ ṣé o, àtúnípàjáyọ̀.
Ayé Omúkàsí ní orúkọ tèmi, ọmọọba ní sàárẹ̀ olú máa ní èmi ọmọ Àjàlá erin, ọmọ Àjàlá ọ̀sọ̀, ọmọ Ajíkànjẹ́ Adéròmú, ọmọ Adéníyì lọ́jà àtòkò sàárẹ̀ dùn nílé bàbá mi lárúgbó ọ̀yà. Ó dàbọ̀.
Oyinmomo, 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 Oyinmomo. Oyinmomo.